Èmi believe nínú nǹkan kan pé nǹkan kí nǹkan téèyàn bá máa ṣe, kó fi legal backing sí. Ok, irú ohun tó ń ṣẹlẹ̀ nísìn, bí bàbá yìí ṣe sọ̀rọ̀ tiẹ̀ nísìn, èmi ò ní ṣe bí agbọ́ ẹjọ́ ẹnìkan kó wá máa sáré máa bẹ̀. Àmọ́ nǹkan tí Yínká gan fúnra ẹ̀ ní láti sọ, but nǹkan tí mo rí inú ẹ̀ ni pé mistake tí màá ní í ṣe, wọ́n ní talent, wọ́n ní gift ẹ̀, kán tó lè wọ irú fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Yínká bẹ́ẹ̀, yóò yẹ kó ní legal backing.
Tó jẹ́ instrumentalist, èmi nìkan ni wọn mú travel rí.
Kí lẹ ṣe fún wọn? Ṣé ìwé ṣe wọn?
Ah, mi ò ṣe é.
Ìwọ́sẹ̀ ní ká fò.
Ayéfẹ́lẹ́ máa ń
Ẹ tá a bá fò, ọkàn mi máa padà síbẹ̀.
Ṣe rí, Ayéfẹ́lẹ́ gan máa ń sọ, á ní, "Bọ̀dá Káyọ̀dé, ẹ ti jàǹfààní." Tó bá ń gbọ́ báyìí, kó máa kó já mi tó bá pé rọ́ ni. Yóò ní, "Bọ̀dá Káyọ̀dé, mo ti jàǹfààní púpọ̀ lára yín, ṣùgbọ́n ẹ̀yin ò tí ì ráǹfààní kankan jẹ́ lára tèmi." Ó máa ń sọ bẹ́ẹ̀ fún mi, but kò ṣe náà ni.
Wọn ò lè sọ pé ẹ ṣe àwọn mì kankan.
Kò sọ pé mo ṣẹ̀wọ̀n bì kankan, ṣùgbọ́n àǹfààní tó fẹ́ tó yẹ kí n jẹ yẹn gan kò ṣe. Then after yẹn, a ṣe something else. Something else yẹn bẹ́ẹ̀ mo tún wá fún lórí gan gba. Mo wò pé yes, inú tí ń ó ti ń dọbẹ̀ díẹ̀díẹ̀. Mo mú wá compose: "Ìyà tó jọmọ ẹdì lówùrọ̀ kó má bàa jìyà lọ́jọ́ alẹ́, ìyà tó jọmọ egún lówùrọ̀ kó má bàa jìyà lọ́jọ́ alẹ́. Òkùnkùn ńlá ló bẹ̀rẹ̀ ìṣẹ̀dá ayé, ìmọ̀lẹ̀ ńlá ló padà wá gbẹ̀yìn rẹ̀ o. Ayéfẹ́lẹ́ ti gbóríde o, ẹ máa yọ̀. Alẹ́ àdá àsìkò yìí àsán wá o. Ayéfẹ́lẹ́ ti ń pèdè táwọn bọ́ọ̀sì ń lù, àpẹẹrẹ hàn pé alẹ́ wàá dùn." Gbogbo ń ṣáìtù yẹn.
Ẹ̀yin lẹni gbogbo ẹ̀.
Mo compose rẹ̀.
Ẹ ti gba owó tó dáńgbà ẹ̀ lórí.
Rárá o, nígbà yẹn.
Kí ni rárá?
Ah.
Ẹ fẹ́ máa tàn mí.
Kò ṣe bẹ́ẹ̀. Nígbà yẹn mo sì rántí dáadáa, the highest payment Ayéfẹ́lẹ́ fún mi lórí album pé mo compose àbí mo play guitar was 30,000 then. Àwa la lọ play bẹ́ẹ̀. Ibi tí mo ti gbé guitar dání, tí mo ti ń tí wọn àti ìbẹ̀rẹ̀ show, mo kàn tí guitar báyìí báyìí fẹ́lẹ́ ṣe yí kẹ̀kẹ́ wá sọ́dọ̀ mi nù. Wọ́n bá, "Bọ̀dá Káyọ̀dé." Ó ní, "Yes." "Ẹnìkan dà mí láàmú lórí iṣẹ́ yìí." Wọ́n ń ta Mo ṣe orin kan jáde 2011.
Iṣẹ́ ìwọ ń bẹ̀.
Mo pe title ẹ̀ ní My Land of Glory. So wọ́n á play ẹ̀ lórí rédíò Fresh FM yẹn, ó sì wà ní online báyìí. So EOB máa play ẹ̀, àpẹ́ máa ń play àti Ayéfẹ́lẹ́ náà tó bá fẹ́ ṣe pé ó lè play ẹ̀. Wọ́n ti wá play ẹ̀, woman yẹn wá gbọ́ ní Manchester. Ó wá ní, "Ìyá Manchester ń dà mí láàmú." Ó ní, "Ẹ fún mi nọ́mbà pásítọ̀ tẹ dá kọ́kọ́ play orin ẹ̀." Ó ní wọ́n á rò pé ta ní jẹ́ ìyá Manchester. Àti mo wá délé, mo wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi kan tó ń gbé ní London. Ó wá ní ìyá yẹn pé Esther Ajayi ni.
Ṣé Manchester ni màmá ń gbé ńgbà yẹn?
Ẹ Manchester ni màmá ń gbé ńgbà yẹn, mo ò tí kó wá sí Èkó ńgbà yẹn. Mo ní so ajẹ́ pé Ayéfẹ́lẹ́ mọ̀ pé ìyá yẹn fẹ́ ràn mí lọ́wọ́ ni ó ṣe ń béèrè nọ́mbà mi. Ó dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́, ó dẹ̀ fún ìyá yẹn ní nọ́mbà mi. Ah, so.
Ṣé kò dẹ̀ ṣe pé wọ́n fún màmá tí màmá wò lẹ̀ pé mọ́?
Ara o, kò fún màmá ní náà. Ó ló Ayéfẹ́lẹ́ fún ẹ̀ ló sọ fún mi. Ayéfẹ́lẹ́ gan bá ń gbọ́ báyìí, kó wá já mi lójú ogbè yìí.
Kò ṣé wọ́n fún yín ní irú ilé tí ẹni táwọn kan wọ́n fún yín tí omi kúrò láginjù yìí, ṣé wọ́n èló náà fún yín lé lórí, àbí ẹ ṣe kàn fún wọn lọ́fẹ̀ẹ́ nítorí ìlú òyìnbó?
After ọdún kan ló pè mí. Nfa àti ẹ̀ ṣe meeting lọ ọ́fíìsì ìjọ náà ni. Ọ́fíìsì wa sì wà Ring Road nígbà yẹn. À ń ṣe meeting lọ, ló bá rán yàn sí mi pé kán pè mí wá. Mo ní, mo wá sọ fẹ́ni pé kó sọ fún un pé à ń ṣe meeting lọ́wọ́, pé màá wá yọjú sí later. Ó tún rán yàn wá lẹ́ẹ̀kejì.
Meeting band àbí?
Bẹ́ẹ̀ ni, meeting band. Ó rán yàn wá lẹ́ẹ̀kejì. Mo ní à ń bọ̀ sẹ́mi ò lè kó meeting. Pàtó lẹ́ẹ̀kẹta ló wá fún rẹ̀. Ah, Bùrọ̀dá Káyọ̀dé, mo ń rán yàn sí yín látẹ̀kẹ́ ìwà kú ló dé. Mo ní kó má bínú pé à ń ṣe meeting lọ́wọ́, mi lè fẹ́ miss ọ̀rọ̀ kankan náà, ọ̀rọ̀ tá à ń sọ. Ó bá ní, "Ah, mo jẹ yín lówó láti jọ yìí. Ẹ̀ tí ẹ sì mí."
One year.
Like after ọdún kan. "Mo jẹ yín lówó láti jọ yìí, ẹ̀ sì mí, ẹ̀ tí ẹ̀ bínú, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ sí mi. Ah, ẹ̀ dẹ̀ ó yà mí lẹ́nu gan o." Ah, mo ní ó bá mi envelope sí mi pé owó mi kúrò lábẹ́ ìwé o. Bá gba envelope nígbà mo tó bá 20,000 bẹ́ẹ̀, mo kàn bú sẹ́rìn. Bẹ́ẹ̀ pé nígbà yẹn, ìfẹ́ tá a ní sí i kò jẹ́ kí n lè attack ẹ̀ pé lórí irú kan bẹ́ẹ̀ yẹn, àti pé fìrìfìrì pé ìgbóyìnbó ń bọ̀ Amẹ́ríkà, ń bọ̀, a máa lọ Amẹ́ríkà, so everybody ti wà fully prepared.
Ẹ ọdún kan yẹn, ṣe wá lọ Amẹ́ríkà yẹn?
Wọ́n band lọ Amẹ́ríkà, but wọn ò wọ́n yọ orúkọ mi dànù ńbẹ̀.
Kí ló dé? Kí lẹ ṣe?
Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, bóyá kẹ́ yá fún ṣe ọ question kan tẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan tí mi ò tí ì dáhùn. Ẹni ṣé wọ́n fún mi credit? Ayéfẹ́lẹ́ ò kì í fún mi credit lẹ́yìn album o. Fẹ́mi Sola bó ṣe wà, èmi ní songwriter ẹ̀. Kò lè kọrin tí bá fún lórí. Fẹ́mi Sola á fún mi ní credit lẹ́yìn album. Á kọ Pastor Káyọ̀dé Emmanuel ọ̀ kó kọ Káyọ̀dé Emmanuel, but Ayéfẹ́lẹ́ will never do that because he doesn't want people to know me. Àtijọ́ jà ká àtijọ́ túká, but Àwọn ìkan tó olóòtú Kọ́lá Olóòtú ló máa bá wa parí ìjà ńgbà yẹn. Bàbá Kọ́lá Olóòtú ló máa ń bá wa parí ìjà.
Pé band ti jà pẹ̀lú
Nígbà tí jọ jà tó bá ti jọ túká pé Owó náà ni, owó ni.
Kí ló máa fàjà band? Àánú àgbọ́jà band pẹ̀lú.
Bàbá Kọ́lá Olóòtú ló máa bá wa parí ìjà ńgbà yẹn, bàbá mọ̀ dáadáa. So but a kàn máa ń àkì jẹ́ kó escalate ní ìgboro, a kàn ra settle láàrin ara wa gbà. Nípa ṣé àwọn táwọn gbà lórí stage, bàbá ní purọ́, ó ṣe dáadáa wọn bá.
Wọ́n ń ṣe dáadáa.
Ó ṣe dáadáa wọn bá, ó ṣe dáadáa wọn bá, ṣùgbọ́n torí a lè fi wé àwọn other musicians, ó jù wọn lọ ní level yẹn.
Wọ́n ṣe dáadáa.
Ó ṣe dáadáa ń bẹ̀ yẹn. So a ti ní percentage tá a máa ń gbà. Tá a bá ń pè lọ, tá a bá ń pè lọ, ẹni tó ń kawó tó bá fi lè sọ̀rọ̀ sí mi létí pé, "Ah, pastor, owó wa mà ti wọ iye báyìí, mo ti mọ iye tó jẹ́ tèmi nú ẹ̀."
Ok. Kò sí ayé, kò sí bọ́ọ̀gà máa palẹ̀ owó mọ́.
So mo ṣe Rárá o, kì í palẹ̀ owó mọ́. Ó ṣe dáadáa lérí abẹ́. Ah, olùbọ̀dà káàdì ẹ̀ tó wá bá mi, ẹ wá bẹ̀ mí. Ah, tẹ́ bá ti fẹ́ ni, tẹ́ bá ti fẹ́ ni, màá ṣe fún yín.
Ẹ ṣe wá.
After some days and some months, mo wá padà lọ síbẹ̀. Mo ní kó tiẹ̀ fún mi láwọn speakers kan tí máa fi kọrin church. Tó ní kí n lọ gbàdúrà. Ó ní kí n lọ gbàdúrà pé tí tóun bá ti gbóhùn Ọlọ́run létí òun, tóun á fún mi. Wọ́n lè lọ́ọ́ jẹ́ bí wòlíì tó wọ̀ lọ́wọ́ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Speakers bíi mélòó?
Mo ní kó fún mi speakers bíi méjì or mẹ́ta tí mo lè máa fi kọrin nínú church. So kò lè fún mi.
Ẹ̀yin nìkan ló wá yọ lẹ̀.
Èmi nìkan náà yọ ọ́ lẹ̀.
Àwọn onígìtà tó kù lọ.
Àwọn gìtá tó kù lọ.
Mélòó lẹ́yìn onígìtà ń gbà yẹn?
Àwa bíi mẹ́rin là ń pè gìtá ń bẹ̀. So èmi nìkan náà máa ń yọ ọ́ lẹ̀.
Ẹ̀mí ló lọ yọ yín lẹ̀?
Ah, London ẹ̀mẹ́ta.
Wọ́n yọ yín lẹ̀.
Wọ́n yọ mí lẹ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Amẹ́ríkà ẹ̀mejì.
Wọ́n yọ yín lẹ̀.
Canada náà ẹ̀mejì, wọ́n yọ mí lẹ̀.
Wọ́n àwọn gbogbo àwọn tó kù dẹ̀ lọ.
Wọ́n lọ. Èmi nìkan.
Tọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Agreement kan wà pé okay o, bí mo ṣe ń kọ orin yìí fún ẹ tó ń kọ, nǹkan báyìí ni commission mi o, nǹkan báyìí ni percentage mi.
Nǹkan báyìí máa fẹ́ máa
Kò sí yẹn ń bẹ̀. Ìyẹn ló ṣe lè mú kí bóyá Yínká kàn wò pé okay, nǹkan tó bá wù òun lòun kàn lè fún. But from nǹkan tí màá yẹn ń sọ yẹn, màá yẹn believe pé iye tó ti fún òun, ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ actually, which is right, but tó bá jẹ́ pé ó ní legal backing. Bó ṣe wà yẹn nísìn, èmi ń sìn tó máa sọ fún mi pé gbogbo orin Ayéfẹ́lẹ́ pé òun kọ́ ló ń kọ, kò lè ní meaning sí mi because òun ni mo ti mọ̀ tó ti ń kọ. So hearing this man kó wá sọ pé òun lòun ń kọrin yẹn, personally èmi kàn lè wò pé people ṣá, they just want to wọ́n kàn fẹ́ ká gbóhùn wọn.
Tí wọ́n fi ń sọ tinú wọn jáde.
Bẹ́ẹ̀ ni, because ó ti late, ó ti late. Ẹ̀yin tẹ́ ti ń ṣiṣẹ́, àwọn tó ti jọ ń ṣiṣẹ́, ṣe mọ̀ pé gbogbo àwọn tó ń jáde ń sìn kì í ṣe 30 years old ni wọ́n wà nígbà tán bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Wọ́n ti ń ṣe iṣẹ́ yẹn ti pẹ́. Bóyá ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí ní lùlù fún onílù kan bóyá bíi 19 years of age, àbí bíi 20, àbí bíi 21, tí wọn ò dẹ̀ lóye pé ah, ó yẹ káwọn ṣe agreement irú nǹkan báyìí o, nǹkan nǹkan báyìí o. Irú àwọn tó ń pariwo ńgbà kan tán ní wọn ò má wọn jáde, wọn ò ṣe kinní kan fáwọn.
Àwọn tí kéwà àwọn àti gbogbo ẹ̀.
Pé wọ́n ti dà wọ́n nù, wọ́n ti ṣe. Ó possible once táwọn yẹn bá ti rí pé àwọn táwọn lè lò lélẹ̀, wọ́n lè lórí wọn, ó ti lọ nìyẹn.
Tíṣẹ́ tí wọ́n bá dẹ̀ ti lẹ̀ báyìí.
Ó ti parí. Àwọn ọ̀gá yẹn, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, àfi tó bá jẹ́ wípé wọ́n kàn fẹ́ wà greedy, kò yé yín, wọ́n fẹ́ jẹ́ Adánìkan jẹ, exactly.
Aládàáni-kan-jọpọ́n.
Kínní yìí, wọ́n mọ̀ pé táwọn bá wò, táwọn bá tiẹ̀ kàn ṣe báyìí lásán, wọ́n mọ iye táwọn máa pa nínú ẹ̀. Àwọn tó wá jẹ́ ọmọ lẹ́yìn wọn gan, bí kò tiẹ̀ sí tó ń lọ school nù wọn, ó yẹ kán ní òye. Tí wọn ò bá mọ̀, kán mọ̀ nísìn. There is what we call legal backing agreement, legal agreement lábẹ́ òfin.
Lábẹ́ òfin.
Kán wá lọ́ọ̀yà, seasoned lawyer, lọ́ọ̀yà tó mòye pé ah, ok o, ẹni báyìí ni mò ń bá ṣiṣẹ́ o, ó ní báyìí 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 lòun máa máa san fún wa. Tá a bá dẹ̀ bá wọn ṣiṣẹ́ báyìí báyìí, ah, ó máa di stage báyìí, àbí a máa bá a ṣiṣẹ́ long term. Tó bá dé stage kan, ó yẹ kówó wa máa ṣe. Ok, gbogbo wọn jọ máa jókòó sí round table báyìí ni wọ́n jọ máa sọ, ẹni yìí ọmọọṣẹ́ mi ni, ó máa wà pẹ̀lú mi. Tí òde bá yá, àjọ ń lọ ni. Bàbá máa travel, àjọ ń lọ ni. Orúkọ mi la máa fi ṣe gbogbo àwọn kinní yẹn. Wọ́n máa set preference yẹn, everything máa set. Tí wọn ò bá ti ṣe yẹn, tó bá di bóyá kẹ́nìyẹn ti bá ṣiṣẹ́ bóyá bíi 2-3 years, tó wá ló sú òun, òun ti rí another better person, tó bá ní kó máa lọ.
Ó tán nu.
Ó tán nìyẹn o.
Ní tiẹ̀ bá gbé.
Tó.
Tó bá pariwo lọ́la, tó mú máìkì, tó ní à ẹ gbà wọn o, ẹ ṣe kinní kan, àwọn èèyàn kàn máa lo data, wọ́n kàn máa wò, wọ́n kàn máa rẹ́rìn-ín, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé, ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé, ralẹ̀ ralé, bánikọ́lé, ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42, Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtàn Owódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa, láti Lagos Island sí orílẹ̀ oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
Pẹ́pẹ́yẹ ló ní jó ìyànjú ládìẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, ajá ló lẹ́rù. Mo kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mọ̀ pé ẹ ti ń wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ sì mọ bá wa ṣí àyè náà bẹ́ẹ̀ ṣe ń wò ó. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, mo ní àlejò pẹ̀lú mi lábẹ́ èyí tó àwùjọ sì ni wọ́n jẹ́. Ẹ bá wa kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí o, níbí lóko lọ́nà jíjìn. Mo kí yín, orúkọ tèmi ni Adéọlá Adébáyọ̀ Dínà.
Tọ́ lórí fídíò kan tó tún ti lùgbòrò kan lásìkò tá a wà yìí, tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn bí olórin tàbí àwọn ọmọọṣẹ́ wọn tí oníkálukú ń jáde lọ́tùn lósì, àti gbọ́ ti K1 gbà kan, oríṣiríṣi ń jáde, ṣùgbọ́n Táyéfẹ́lẹ́ la tún gbọ́ nígboro báyìí níbi tí ẹnìkan ti sọ̀rọ̀. Kí lẹni yẹn sọ, kí sì ló kọ ẹni náà? Wọ́n pè ní Evangelist Káyọ̀dé Emmanuel. But màá fẹ́ play ohun tí wọ́n sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé. Kí ni ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà? Màá fẹ́ kí àwọn èèyàn náà kan farabalẹ̀ kí wọ́n gbọ́.
Inú ìtì ń. Èmi nìkan náà nínú àwọn tó jẹ́ instrumentalist, èmi nìkan ni wọn mú travel rí.
Kí lẹ ṣe fún wọn? Ṣé ìwé ṣe wọn?
Ah, mi ò ṣe é.
Ìwọ́sẹ̀ ní ká fò.
Ayéfẹ́lẹ́ máa ń
Ẹ tá a bá fò, ọkàn mi máa padà síbẹ̀.
Ṣe rí, Ayéfẹ́lẹ́ gan máa ń sọ, á ní Bọ̀dá Káyọ̀dé, ẹ ti jàǹfààní. Tó bá ń gbọ́ báyìí, kó máa tó já mi tó bá pé lọ́ni. Yóò ní Bọ̀dá Káyọ̀dé, mo ti jàǹfààní púpọ̀ lára yín, ṣùgbọ́n ẹ̀yin ò tí ì ráǹfààní kankan jẹ́ lára tèmi. Ó máa ń sọ bẹ́ẹ̀ fún mi, but kò ṣe náà ni.
Wọn ò lè sọ pé ẹ ṣe àwọn mi kankan.
Kò sọ pé mo ṣẹ̀wọ̀n bì kankan, ṣùgbọ́n àǹfààní tó fẹ́ tó yẹ kí n jẹ yẹn gan kò ṣe. Then after yẹn, a ṣe something else. Something else yẹn bẹ́ẹ̀ mo tún wá fún lórin gan gba. Mo wò pé yes, inú tí ń ó ti ń dọbẹ̀ díẹ̀díẹ̀. Mo mú wá compose ìyà tó jọmọ ẹdì lówùrọ̀ kó má bàa jìyà lọ́jọ́ alẹ́, ìyà tó jọmọ egún lówùrọ̀ kó má bàa jìyà lọ́jọ́ alẹ́. Òkùnkùn ńlá ló bẹ̀rẹ̀ ìṣẹ̀dá ayé, ìmọ̀lẹ̀ ńlá ló padà wá gbẹ̀yìn rẹ̀ o. Ayéfẹ́lẹ́ ti gbóríde o, ẹ máa yọ̀. Alẹ́ àdá àsìkò yìí àsán wá o.
Ayéfẹ́lẹ́ tí ń pè dé táwọn bọ́ọ̀sì ń lù. Àpẹẹrẹ hàn pé alẹ́ wàá dùn. Gbogbo ń ṣáìtù yẹn.
Ẹ̀yin lẹni gbogbo ẹ̀.
Mo compose rẹ̀.
Ẹ ti gba owó tó dáńgbà ẹ̀ lórí.
Rárá o, nígbà yẹn.
Kí ni rárá? Ẹ fẹ́ máa tàn mí.
Kò ṣe bẹ́ẹ̀. Nígbà yẹn mo sì rántí dáadáa. The highest payment Ayéfẹ́lẹ́ fún mi lórí album pé mo compose àbí mo play guitar was 30,000. Then àwa la lọ play bẹ́ẹ̀. Ibi tí mo ti gbé guitar dání tí mo ti ń tì wọn àti ìbẹ̀rẹ̀ ṣó, mo kàn ń tí guitar báyìí. Báyìí fẹ́lẹ́ ṣe yí kẹ̀kẹ́ wá sọ́dọ̀ mi nù. Wọ́n bá Bọ̀dá Káyọ̀dé, ó ní yes. Ẹnìkan dà mí láàmú lórí iṣẹ́ yìí. Wọ́n ń ta lẹ́nu.
Iṣẹ́ ìwọ̀n bẹ̀.
Mo ṣe orin kan jáde 2011. Mo pe title ẹ̀ ní My Land of Glory. So wọ́n á play ẹ̀ lórí rédíò Fresh FM yẹn, ó sì wà ní online báyìí. So EOB máa play ẹ̀, àpẹ́ máa ń play àti Ayéfẹ́lẹ́ náà tó bá fẹ́ ṣe pé ó lè play ẹ̀. Wọ́n ṣe wá play ẹ̀, wọ́n yẹn wá gbọ́ ní Manchester. Wọ́n wá ní ìyá Manchester ń dà mí láàmú, ó ní ẹ fún mi nọ́mbà pásítọ̀ tẹ dá kọ́kọ́ play orin ẹ̀. Ó ní wọ́n á rò pé ta ní jẹ́ ìyá Manchester. Àti mo wá délé, mo wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi kan tó ń gbé ní London, ó wá ní ìyá yẹn pé Esther Ajayi ni.
Ṣé Manchester ni màmá ń gbé ńgbà yẹn?
Ẹ Manchester ni màmá ń gbé ńgbà yẹn, mo ò tí kó wá sí Èkó ńgbà yẹn. Mo ní so a jẹ́ pé Ayéfẹ́lẹ́ mọ̀ pé ìyá yẹn fẹ́ ràn mí lọ́wọ́ ni ó ṣe ń béèrè nọ́mbà mi. Ó dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́, ó dẹ̀ fún ìyá yẹn ní nọ́mbà mi. Ah, so
Ṣé kò lè ṣe kí wọ́n fún màmá tí màmá wò lẹ̀ pé mọ́?
Ara o kò fún màmá ní náà. Ó ló Ayéfẹ́lẹ́ fún ẹ̀ ló sọ fún mi. Ayéfẹ́lẹ́ gan bá ń gbọ́ báyìí kó wá já mi lójú ogbè yìí.
Bọ̀ ṣé wọ́n ń fún yín ní irú ilé tí ẹni táwọn kọ́ wọ́n fún yín tí omi kúrò láginjù yìí, ṣé wọ́n èló náà fún yín lé lórí? Àbí ẹ ṣe kàn fún ọ lọ́fẹ̀ẹ́ nítorí ìlú òyìnbó?
After ọdún kan ló pè mí. Nfa àti ẹ̀ ṣe meeting lọ ọ́fíìsì ìjọ náà ni. Ọ́fíìsì wa sì wà ní Ring Road nígbà yẹn. À ń ṣe meeting lọ, ló bá rán yàn sí mi pé kán pè mí wá. Mo ní mo wá sọ fẹ́ni pé kó sọ fún un pé à ń ṣe meeting lọ́wọ́, pé màá wá yọjú sí later. Ó tún rán yàn wá lẹ́ẹ̀kejì.
Meeting band àbí?
Bẹ́ẹ̀ ni, meeting band. Ó rán yàn wá lẹ́ẹ̀kejì, mo ní à ń bọ̀ sẹ́mi ò lè kó meeting. Pàtó lẹ́ẹ̀kẹta ló wá fún rẹ̀. Ah, Bùrọ̀dá Káyọ̀dé, mo rán yàn sí yín látẹ̀kẹ́ ìwà kú ló dé. Mo ní kó má bínú pé à ń ṣe meeting lọ́wọ́, mi lè fẹ́ miss ọ̀rọ̀ kankan náà, ọ̀rọ̀ tá à ń sọ. Ó bá ní, ah, mo jẹ yín lówó láti jọ yìí. Ẹ̀ tí ẹ sì mí Làwọn after ọdún kan.
One year.
Mo jẹ yín lówó láti jọ yìí, ẹ̀ sì mí, ẹ̀ tí ẹ̀ bínú, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ sí mi. Ah, ẹ̀ dẹ̀ ó yà mí lẹ́nu gan o. Ah, mo ní ó bá mi envelope sí mi pé owó mi kúrò lábẹ́ ìwé o. Bá gba envelope nígbà mo tó bá gba 20,000 bẹ́ẹ̀, mo kàn bú sẹ́rìn. Bẹ́ẹ̀ pé nígbà yẹn ìfẹ́ tá a ní sí i kò jẹ́ kí n lè attack ẹ̀ pé lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àti pé fìrìfìrì pé ìgbó ìgbó ń bọ̀ Amẹ́ríkà ń bá máa lọ Amẹ́ríkà, so everybody ti wà fully prepared.
Ẹ ọdún kan yẹn ṣe wá lọ Amẹ́ríkà yẹn?
Wọ́n band lọ Amẹ́ríkà, but wọn ò wọ́n yọ orúkọ mi dànù ńbẹ̀.
Kí ló dé, kí lẹ ṣe?
Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, bóyá kẹ̀yà fún ṣé ọ question kan tẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan tí mi ò tí ì dáhùn. Ẹni ṣé wọ́n fún mi credit? Ayéfẹ́lẹ́ ò kì í fún mi credit lẹ́yìn album o. Fẹ́mi Sola bó ṣe wà, èmi ní songwriter ẹ̀, kò lè kọrin tí bá fún lórí Fẹ́mi Sola á fún mi ní credit lẹ́yìn album. Á kọ Pastor Káyọ̀dé Emmanuel ọ̀ kó kọ Káyọ̀dé Emmanuel, but Ayéfẹ́lẹ́ will never do that because he doesn't want people to know me. Àtijọ́ jà ká àtijọ́ túká, but àwọn nǹkan tó olóòtú Kọ́lá Olóòtú ló máa bá wa parí ìjà ńgbà yẹn. Bàbá Kọ́lá Olóòtú ló máa ń bá wa parí ìjà.
Pé band ti jà pẹ̀lú
Gbogbo àtijọ́ jà tó bá àtijọ́ túká pé Owó náà ni, owó ni.
Kí ló máa fàjà band? Àánú àgbọ́jà band pẹ̀lú.
Bàbá Kọ́lá Olóòtú ló máa bá wa parí ìjà ńgbà yẹn, bàbá mọ̀ dáadáa. So but a kàn máa ń àkì jẹ́ kó escalate dé ìgboro, a kàn ra settle láàrin ara wa gbà. Nípa ṣé àwọn táwọn gbà lórí stage, bàbá ní purọ́, ó ṣe dáadáa wọn bá.
Wọ́n ń ṣe dáadáa.
Ó ṣe dáadáa wọn bá, ó ṣe dáadáa wọn bá. Ṣùgbọ́n torí a lè fi wé àwọn other musicians, ó jù wọn lọ ní level yẹn.
Wọ́n ṣe dáadáa.
Ó ṣe dáadáa ń bẹ̀ yẹn. So a ti ní percentage tá a máa ń gbà. Tá a bá ń pè lọ, tá a bá ń pè lọ, ẹni tó ń kawó tó bá fi lè sọ̀rọ̀ sí mi létí pé, "Ah, pastor, owó wa mà ti wọ iye báyìí, mo ti mọ iye tó jẹ́ tèmi nú ẹ̀." So mo ṣe sọ pé
Kò sí ayé, kò sí bọ́ọ̀gà máa palẹ̀ owó mọ́.
Rárá o, kì í palẹ̀ owó mọ́, kì í ṣe dáadáa lérí abẹ́. Ah, olùbọ̀dá Káyọ̀dé, ẹ̀ tó wá bá mi, ẹ wá bẹ̀ mí. Ah, tẹ́ bá ti fẹ́ ni, tẹ́ bá ti fẹ́ ni màá ṣe fún yín.
Ẹ ṣe wá.
After some days and some months, mo wá padà lọ síbẹ̀. Mo ní kó tiẹ̀ fún mi láwọn speakers kan kí n máa fi kọrin church. Ó ní kí n lọ gbàdúrà. Ó ní kí n lọ gbàdúrà pé tí tóun bá ti gbóhùn Ọlọ́run létí òun, tóun á fún mi. Wọ́n lè lọ́ọ́ jẹ́ mi wòlíì pé wọ́n tó lọ́wọ́ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Speakers bíi mélòó?
Mo ní kó fún mi speakers bíi méjì or mẹ́ta tí mo lè máa fi kọrin nínú church. So kò lè fún mi.
Ẹ̀yin nìkan ló wá yọ.
Èmi nìkan náà yọ ọ́ lẹ̀.
Àwọn onígìtà tó kù lọ.
Àwọn gìtá tó kù lọ.
Mélòó lẹ́yìn onígìtà ń gbà yẹn?
Àwa bíi mẹ́rin là ń play guitar ń bẹ̀. Tí èmi nìkan náà máa ń yọ ọ́ lẹ̀.
Ẹ̀mí ló lọ yọ yín lẹ̀?
Ah, London ẹ̀mẹ́ta.
Wọ́n yọ yín lẹ̀?
Wọ́n yọ mí lẹ̀. Amẹ́ríkà ẹ̀mejì.
Wọ́n yọ yín lẹ̀?
Canada náà ẹ̀mejì, wọ́n yọ mí lẹ̀.
Wọ́n àwọn gbogbo àwọn tó kù dẹ̀ lọ.
Wọ́n lọ. Èmi nìkan.
Tọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ rèé, wọ́n ní àyábẹ́lẹ̀ ọbẹ̀ aré ń tẹ́ gbọ́ yìí gẹ́gẹ́ bí onílàákàyè olóye lámèyító àwùjọ, kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀?
Ẹ ṣé, olóòtú. Ọ̀rọ̀ yẹn Ó pani lẹ́rìn gan-an, ó tún sún sí ni lẹ́nu gan-an pàápàá.
Ó pani lẹ́rìn àbí?
Ó wá fi yọjá. Nǹkan kan tèmi mọ̀ ni wípé téèyàn bá ní talent, tó mọ̀ pé ah, nǹkan yìí ẹ̀bùn ni tọ́lọ́run fún ẹ, tó o dẹ̀ mọ̀ wípé okay, o ò ní agbára láti fi tì í káwọn èèyàn gbọ́ pé bóyá olúwa ò tíì ní fame yẹn, àwọn èèyàn ò tíì mọ̀. Èmi believe nínú nǹkan kan pé nǹkan kí nǹkan téèyàn bá máa ṣe, kó fi legal backing sí. Okay, irú ohun tó ń ṣẹlẹ̀ nísìn, bí bàbá yìí ṣe sọ̀rọ̀ tiẹ̀ nísìn, èmi ò ní ṣe bí agbọ́ ẹjọ́ ẹnìkan kó wá máa sáré máa bẹ. A mọ nǹkan tí Yínká gan fúnra ẹ̀ ní láti sọ, but nǹkan tí mo rí nínú ẹ̀ ni pé mistake tí man yẹn ṣe, wọ́n ní talent, wọ́n ní gift ẹ̀, kán tó lè wọ irú fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Yínká bẹ́ẹ̀, yóò yẹ kán ní legal backing, ká agreement kan wà pé okay o, bí mo ṣe ń kọ orin yìí fún ẹ tó ń kọ, nǹkan báyìí ni commission mi o, nǹkan báyìí ni percentage mi.
nǹkan báyìí máa fẹ́ máa
Kò sí yẹn ńbẹ̀. Ìyẹn ló ṣe lè mú kí bóyá Yínká kàn wò pé okay, nǹkan tó bá wù òun lòun kàn lè fún. But from nǹkan tí man yẹn ń sọ yẹn, man yẹn believe pé iye tó ti fún òun, ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ actually, which is right, but tó bá jẹ́ pé ó ní legal backing. But since tí ò ní legal backing,
Pé kò sọ̀rọ̀ ńbẹ̀.
Kò sọ̀rọ̀ ńbẹ̀, because any other person, a kàn máa gbé ọ̀rọ̀ yẹn ni, because one, kò sí legal backing; two, kò kọ orin yẹn jáde kó fi orúkọ man yẹn sí. Ara legal backing yẹn náà ni, because tó bá jẹ́ pé agreement kan wà ńlẹ̀, wọ́n á ti sọ pé, ah, each time tórin yìí bá ti jáde o, ṣó o fẹ́ kó forúkọ ẹ sí àbí kó má forúkọ ẹ sí, iye báyìí ni percentage mi o tó bá ti jáde.
Ẹ ó sọ̀rọ̀ kan, ó dárúkọ ẹnìkan, olórin kan, ó ní òun tó ń bá kọrin fún un, ó máa kọ síbẹ̀, ó máa fún un ní credit. Ìyẹn ńkọ́?
Agreement lè ti wà láàrin wọn.
But kò sọ bóyá agreement
Kò sọ, but agreement lè ti wà láàrin wọn pé ah okay
tàbí kó jẹ́ kó kàn wò yẹn bẹ́ẹ̀ láti kàn máa fi sí i.
Bóyá wọn ò tí ì mọ̀ yẹn náà dáadáa.
Àwọn ti mọ̀ o, ẹ kí tiẹ̀ ló porúkọ?
Ó ní Fẹ́mi Solar.
Fẹ́mi Solar.
Bóyá nítorí pé mi ò mọ ẹni yẹn.
Fẹ́mi Solar, ẹni táwọn èèyàn mọ̀ náà ni. Ṣùgbọ́n ìkan lè jù kan, ṣùgbọ́n wọ́n mọ̀.
But ìyẹn kàn ní bóyá ìyẹn kàn jẹ́ nìkan tó fẹ́ràn ẹ̀, kò yé, tó kàn wò pé okay, jẹ́ kí n gbóríyìn fún ẹni yìí, tí ì bá ń ṣe pé òun ló ń fún mi láwọn lyrics, mi ì ní lè gbé orin yẹn jáde. Ọ̀tọ̀ ní kéèyàn kọ orin jáde, ọ̀tọ̀ ní kéèyàn fi gbé.
Ọ̀tọ̀ ni pé kóun fúnra ẹ̀ gan lè gbé jáde.
Kó lè gbé jáde fún rẹ̀. So èèyàn ò lè sọ pé bóyá ìkan jù kan lọ, méjèèjì náà ni wọ́n máa balance ẹ̀ ni, because tí ò bá sí orin ńlẹ̀, báwo lèèyàn, kí lèèyàn fẹ́ kọ jáde? Tórin bá dẹ̀ wà ńlẹ̀ ní kíkọ, báwo lèèyàn ṣe fẹ́ sọ́ dorin tí ò bá sóhùn?
Ó dáa. Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí iṣẹ́ oníròyìn bí báyìí, mo ti ṣe dáadáa ní àwọn radio station káàkiri, television káàkiri. Ẹ̀ bẹ́ẹ̀ nìkan bá jẹ́ bí ẹni tó edit ìròyìn fún yàn tàbí compile ẹ̀, tó ṣàkójọpọ̀ ìròyìn, tá bá kàròyìn tán, a máa ń sọ wípé lágbájá lágbájá ló ṣàkójọpọ̀ ìròyìn, èmi lágbájá lágbájá ni mo kà á sójú sí yín létí tàbí so.
Báyìí.
Irú yẹn, ẹ mọ̀ pé kò ṣẹlẹ̀ sí pé bí a ṣe ń sanwó fúnra wa lórí ẹ̀, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Kí ló tí rẹ̀ ò máa ṣẹlẹ̀ nínú olórin náà?
Ẹ ṣe mọ̀ pé nínú news, ìyẹn yàtọ̀.
Àmì lọ́nà wo?
Ibi iṣẹ́ kan lẹ wà, department kan ló ń kọ́, department kan ló ń kà, ibì kan under igi kan lẹ wà. Ìyẹn yàtọ̀ sí pé bóyá èmi ní ohùn, mo wá lọ rí ẹnìkan níbì kan tó kàn mọ bọ́n ṣe ń kọ kinní yìí sílẹ̀. Ṣé mọ̀ pé bí àwa ṣe wà yìí nísìnyí, àwa kàn lè ní ohùn tá lè kàn máa fi máa kọrin tá à ní Ìròrí yẹn láti sọ pé àti ẹ̀fẹ́ kọ́lẹ̀.
Ó dàbí ètò tá à ń ṣe náà ni.
Ìyẹn yàtọ̀. Bẹ́ẹ̀ ni.
A máa ní producer, a máa ní anchor.
Bẹ́ẹ̀ ni.
Olóòtú ètò máa ń wà, atọ́kùn ètò máa ń wà. Ẹlòmíì lè ṣe atọ́kùn kó má lè jẹ́ olóòtú.
Igi kan. Under igi kan lẹ́yìn wà. Orúkọ kan ló so gbogbo yín pọ̀. Nínú eléyìí, orúkọ kan ò so wọ́n pọ̀. Legal backing yẹn ló máa jẹ́ kí wọ́n ní àsopọ̀, because bó ṣe wà yẹn nísìn, èmi ń sìn tó máa sọ fún mi pé gbogbo orin Ayéfẹ́lẹ́ pé òun kọ́ ló ń kọ, kò lè ní meaning sí mi, because òun ni mo ti mọ̀ tó ti ń kọ. So hearing this man kó wá sọ pé òun lòun ń kọrin yẹn, personally, èmi kàn lè wò pé people ṣá, they just want to wọ́n kàn fẹ́ ká gbóhùn wọn ṣe understand? Bẹ́ẹ̀ ni, bó ṣe máa rí nìyẹn.
Ló kàn dàbí ìgbà tán kàn fẹ́ kán gbóhùn wọn ni.
Bẹ́ẹ̀ ni. Ok, irú àwọn footballers ń sìn, ká fi mi ìmọ̀rúkọ wọn, Ronaldo àbí Messi, ká wá máa sọ pé Messi tó mọ bọ́ọ̀ gbá, Ronaldo náà mọ bọ́ọ̀ gbá, but skills tí Messi ní, Ronaldo ò ní. Tán bá jọ wà lórí pitch, tán wà lórí field, àbí nǹkan tó ń pè kọ́ ẹ̀hẹ́n, tán jọ wá ń gbá, tó jẹ́ pé
Bóyá wọ́n á jọ ń gbá bọ̀ fún club kan náà, àbí?
Ẹ̀ ṣe tí yẹn dẹ̀ mọ̀ pé tó bá gbá síbẹ̀ yẹn, á wọlé, but selfishness ẹ̀, ìmọ̀tara ẹnìkan, tí ò bá fẹ́ jẹ́ kó gbá, òun máa gbá, ó máa gbá, ó máa gbá.
Bí a ṣe fi A máa já dáadáa gbá.
Ìyẹn á dẹ̀ expect pé
Á fún mi, á rọrùn láti go o.
Bílẹ̀ ayé ṣe rí nìyẹn. Tí kò bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ mọ̀ pé inú football tá à ń sọ yìí, agreement gbọ́dọ̀ wà láàrin wọn, because igi kan náà ló so wọ́n pọ̀. Ẹni tó dẹ̀ ń kọ́ wọn á ti sọ fún pé, ìwọ lágbájá, once tó bá ti wà ní side kan, kó gbà sílẹ̀, ìyẹn náà á ti máa dúró díẹ̀, ẹ get? But tí ò bá ti sí agreement ńbẹ̀, kò sọ̀rọ̀.
Ṣé n táyà wá ń gbìyànjú àti sọ báyìí ni pé orogún òwò ló ń ṣẹlẹ̀ láàrin àwọn tí ọ̀rọ̀ wọn wà ń ta yìí?
Bẹ́ẹ̀ ni, orogún òwò ni, because ìyẹn dá dúró, eléyìí náà dẹ̀ dá dúró.
Ẹ Ṣùgbọ́n jọ ń ṣiṣẹ́ fún abẹ́ iṣẹ́ iléeṣẹ́ kan ni tó jẹ́ ti Ayéfẹ́lẹ́.
Ẹ Ayéfẹ́lẹ́ ò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn o, torí tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ ni, níṣe ló yẹ kó fa ẹni yẹn mọ́ra. Kò yé? Tí ó bá ti mọ̀, òun fúnra rẹ̀ á ti wò pé, ah, kíní yìí, tó bá lọ ní legal backing, possibility wà kí máa yín fẹ́ ṣé, you understand? But now kò lè rí ọwọ́ kankan yọ, because tó bá bọ́ta lọ́la, tó bá sọ pé òun lòun ń kọrin, òun kọ́, kò sí ní.
Pé kí ni ẹ̀rí tó?
Kí lẹ̀rí tó ní? Kò sí. Òun nìyẹn ń sìn, ó ń bẹ́ẹ̀ pé kó fóun ní speaker kóun lè ṣe.
Ìyẹn ni kó lọ gbàdúrà. Pé tọ́lọ́run bá
Ayéfẹ́lẹ́ ti lọ, ó ti dé level kan tó jẹ́ pé èèyàn ò lè máa fi mere words máa ṣẹ̀ṣẹ̀ máa, because bó ṣe wà yẹn nísìn, àwọn tó ń tẹ̀lé, fan base ẹ̀, ó yàtọ̀ sí fan base pastor o. Àwọn ará church pastor, wọ́n lè sọ pé à, pastor mọ orin kọ, but ah, kí wá Ṣá báwo làwọn ṣe mọ̀ bóyá òun ló ń fún Ayéfẹ́lẹ́ lórin lóòótọ́?
Ṣáyé mọ̀. Ṣé pásítọ̀ wà lè máa parọ́ ni?
Ah, ẹ wo, Jésù lolúwa o.
Àfi Ọ̀dà ẹ̀ ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ ètò ìjókòó, ṣùgbọ́n tá bá ní wá ní ká wò ó, ta wá ní ká bú, ta ní ká yìn?
Ah, mi ní fẹ́ sọ̀rọ̀ sí òjíṣẹ́ Ọlọ́run, but àwọn ni máa fi tara sọ̀rọ̀ díẹ̀ sí, because àgbàlagbà ni wọ́n. Òye yẹn yẹ kó ti wà, but ńṣe làwọn fi ti pé àwọn jẹ́ Kristẹni, pé ah, kí ló wà ń bẹ̀ làwọn ṣe fi ṣe. Ṣó ti yé? But Yínká fúnra ẹ̀, òun ò rí bẹ́ẹ̀. Báwọn ṣe rí i, òun ò rí bẹ́ẹ̀. Ṣó ti yé yín sìn? Because ṣe lòun ń gbé ní ìlànà onígbàgbọ́ pé, ah, ìgbà tóun dẹ̀ mọ kinní yìí kọ, kóun fi gbé ọmọ yìí dẹ̀ ní ohùn, kó fi gbé sókè at least, bóyá gbogbo time tó ń fi ń ṣiṣẹ́ lẹ́yìn No, man tó No, man tí Ayéfẹ́lẹ́ ń bá ṣiṣẹ́ ńgbà kan tó fi kọrin ọ̀gá mi ló fún mi ní kinní kan kèrègbè gan mi.
Pé kò fi ṣèrànlọ́wọ́ fún Yínká Ayéfẹ́lẹ́. Ayéfẹ́lẹ́. Fẹ́mi Ṣọlá. Oh, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ṣèbí after àgbà yẹn ni ó ti ń bẹ̀rẹ̀ sí ní mọ orin yẹn, wọ́n ti ń mọ̀ díẹ̀díẹ̀. Ìyẹn ló ṣe ń dàbẹ́ ni pé òun wò pé, ah, since tóun ní gift yẹn, kóun fi gbé, since tóun ní ohùn lòun ṣe ṣe. But since tí ò dẹ̀ ti sí legal backing, oníkálukú máa máa wò ni. So a máa bá tọ̀tún wí, a dẹ̀ máa bá tòsì wí. Ìmọ̀tara ẹnìkan ó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ìtẹ́lòmíì dẹ̀ tún fi dàbẹ́ ni pé ó fi Ṣe ó fi ẹ̀ mi mọ word yẹn, bí ìgbà téèyàn kàn wà, ah, mi mọ word tí mo lè lò ní Yorùbá.
Ẹ lè lo òyìnbó.
Ẹ ó ti jẹ́ kí kinní yẹn loose jù, kò jẹ́ kí ó ní strong backing. Ṣó ti yé?
Pé àwọn ẹ̀rí tó jiná ò sí.
Ẹ kò sí.
Pé ẹnu lásán sì ni, àbí?
Ẹnu lásán ṣì ni. Ẹnu lásán ṣì ni. Tó bá jẹ́ pé ṣe náà fi written thing ẹ̀hẹ́n àti ṣe bákan fún Yínká á le díẹ̀.
Ọwọ́ òfin tẹ̀ ẹ́. Ṣé ẹ mọ̀ wò pé àìsówó náà wà lára tó ń jẹ́ káwọn míì fààyè gba nǹkan míì bẹ́ẹ̀?
Ah, well.
Pé ká ṣáà lè rí nǹkan kankan látọ̀dọ̀ lágbájá. Ẹ jẹ́ á ṣe é fún un.
Ká ṣáà lè rí nǹkan kan látọ̀dọ̀ lágbájá.
Pé bóyá òun náà mọ oore.
Bẹ́ẹ̀ ni.
Irú yẹn nǹkan tó bá jẹ́rù yẹn nìkan tó ṣẹlẹ̀ nǹkan.
Ẹ tó ó pọ̀, definitely irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló ṣẹlẹ̀, but lẹ́yìn yẹn tó ti wá fún un ní owó àkọ́kọ́, ibẹ̀ ló yẹ kó ti mọ̀ wípé ah.
Àfi lọ lórin inú mọ́tò.
Ah, ó ti yé yín. Owó tó gbélẹ̀ yẹn kò tó iye tó máa ta orin yẹn, and orin yẹn sì ń tà dèní. Ṣé ẹ mọ̀ ṣá?
Mhm.
Bí ò sí lórí CD, ó wà online.
Bá a ṣe ń gbọ́ lẹ́ẹ̀kan gan, orí wa ti ń mì.
Ó ti tán. Tó bá jẹ́ pé ó ní legal backing, bí fẹ́ bí Ayéfẹ́lẹ́ ṣe ń jẹ ọ̀rọ̀ yẹn ni pásítọ̀ yìí náà máa jẹ ọ̀rọ̀ yẹn, because kò sí bó ṣe lè rí, kó tiẹ̀ jẹ́ pé 70-30 lọ́jọ́ fi agreement yẹn sí, 30% yẹn, ọmọ pásítọ̀ gan á bá.
Even kó jẹ́ 10%.
Ọmọ pásítọ̀ gan á bá. Bórin yẹn bá ṣe ń lọ, ẹ dẹ̀ mọ̀ pé social media ń sìn, béèyàn bá ṣe ń stream lórí social media ń sìn, owó yẹn ó níbi tó máa ń bọ́ sí. Á ti wò pé, ah, ok, ẹni yìí honours ẹni yìí leléyìí o, àbí báwo lọ́yẹ̀ máa ń pe word yẹn ní nǹkan kan pé, ah, ohun tó yẹ fún eléyìí Ẹ ṣe royalty.
Royalty ẹ̀.
Òun gan á mọ ibi tí òun wà, kò ní jókòó lénìí kó máa sọ wípé wọ́n fún òun 20,000, wọ́n fún òun 30,000.
Ó dáa. Àwọn èèyàn ń jáde léraléra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n jáde gan sí àwọn ọ̀gá wọn, àwọn olórin ni, àwọn onígbà ni, àwọn olówó ni, wọ́n ń jáde. Irú àwọn tó ń jáde yẹn, ṣé ohun tó mọ́gbọ́n dání ni àbí tó kù díẹ̀ káàtó?
Ah, kò mọ́gbọ́n dání, ó dẹ̀ kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n fi ń sọ tinú wọn jáde.
Bẹ́ẹ̀ ni, because ó ti late, ó ti late. Ẹ̀yin tẹ́ ti ń ṣiṣẹ́, àwọn tó ti jọ ń ṣiṣẹ́, ṣe mọ̀ pé gbogbo àwọn tó ń jáde ń sìn, kì í ṣe 30 years old ni wọ́n wà nígbà tán bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Wọ́n ti ń ṣe iṣẹ́ yẹn ti pẹ́. Bóyá ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí ní lùlù fún onílù kan bóyá bíi 19 years of age, àbí bíi 20, àbí bíi 21, tí wọn ò dẹ̀ lóye pé, ah, ó yẹ káwọn ṣe agreement irú nǹkan báyìí o, nǹkan kan báyìí o. Irú àwọn tó ń pariwo ńgbà kan tó ní wọn ò má wọn jáde, wọn ò ṣe kinní kan fáwọn.
Àwọn tí kéwà àwọn àti gbogbo ẹ̀.
Pé wọ́n ti dà wọ́n nù, wọ́n ti ṣe. Ó possible once táwọn yẹn bá ti rí pé àwọn táwọn lè lò lélẹ̀, wọ́n lè lórí wọn, ó ti lọ nìyẹn.
Tíṣẹ́ tí wọ́n bá dẹ̀ ti lẹ̀ báyìí.
Ó ti parí nìyẹn, kò sọ̀rọ̀ mọ́.
Ọ̀yà, ẹ wá fáwọn èèyàn lámọ̀ràn, pàápàá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀gá, kí ni tó yẹ kán mọ̀? Àwọn ọ̀gá fúnra wọn, kí ni tó yẹ kí wọ́n mọ̀?
Ẹ̀hẹ̀n, àwọn ọ̀gá yẹn, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, àfi tó bá jẹ́ wípé wọ́n kàn fẹ́ wà greedy, kò yé yín, wọ́n fẹ́ jẹ́ Adánìkan jẹ, exactly.
Aládàánìkan jọpọ́n.
Kínní yìí, wọ́n mọ̀ pé táwọn bá wò, táwọn bá tiẹ̀ kàn ṣe báyìí lásán, wọ́n mọ iye táwọn máa pa nínú ẹ̀. Àwọn tó wá jẹ́ ọmọ lẹ́yìn wọn gan, bí kò tiẹ̀ sí tó ń lọ school nù wọn, ó yẹ kán ní òye. Tí wọn ò bá mọ̀, kán mọ̀ ní ìsìn. There is what we call legal backing agreement, legal agreement lábẹ́ òfin.
Lábẹ́ òfin.
Kán wá lọ́ọ̀yà, seasoned lawyer, lọ́ọ̀yà tó mòye pé, ah, ok o, ẹni báyìí ni mò ń bá ṣiṣẹ́ o, ó ní báyìí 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 lòun máa máa san fún wa. Tá a bá dẹ̀ bá òun ṣiṣẹ́ báyìí báyìí, ah, ó máa di stage báyìí, àbí a máa bá a ṣiṣẹ́ long term. Tó bá dé stage kan, ó yẹ kówó wa máa ṣe. Ok, gbogbo wọn jọ máa jókòó sí round table báyìí ni wọ́n jọ máa sọ, ẹni yìí ọmọọṣẹ́ mi ni, ó máa wà pẹ̀lú mi. Tí òde bá yá, àjọ ń lọ ni. Bàbá máa travel, àjọ ń lọ ni. Orúkọ mi la máa fi ṣe gbogbo àwọn kinní yẹn. Wọ́n máa set preference yẹn, everything máa set. Tí wọn ò bá ti ṣe yẹn, tó bá di bóyá kẹ́nìyẹn ti bá ṣiṣẹ́ bóyá bíi 2-3 years, tó wá ló sú òun, òun ti rí another better person, tó bá ní kó máa lọ, Ó tán nìyẹn o.
Ó tán nù. Ní tiẹ̀ bá gbé.
Tó bá pariwo lọ́la, tó mú mic, tó ní à ẹ gbà wọn o, ẹ ṣe kinní kan, àwọn èèyàn kàn máa lo data, wọ́n kàn máa wò, wọ́n kàn máa rẹ́rìn-ín. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ẹni tó mòye gan á sọ pé kò sí case ńbẹ̀, àfi tó bá kàn fẹ́ lọ waste owó. Kò sí case ńbẹ̀.
Kò sẹ́jọ́ ńbẹ̀.
Kò sẹ́jọ́ ńbẹ̀.
Gbogbo ìtàn mi ń sọ yẹn, to me, bí àwáwí ni, wọ́n kàn fẹ́ trend ni.
Pé ọkọ̀ tó ti lọ ni wọ́n juwọ́ sí.
Oh. Ọkọ̀ tó ti lọ, for me o, ọkọ̀ tó ti lọ ni. Wọ́n kàn máa máa pariwo ni, because àwọn èèyàn máa máa wonder pé, ẹ jọ̀ọ́, ṣé ẹ ní written agreement pé tó bá dé stage báyìí, wọ́n máa mú ẹ travel, tó wá ń pariwo ń sìn pé wọ́n ò mú ẹ travel? Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o.
Ṣùgbọ́n lápá kan náà, tá a bá tún ní ká wò ó, ṣáà lè sọ wípé ẹni tó bá domi tútù síwájú oní tẹlẹ̀ tútù? Ṣé a lè sọ pé àwọn ọmọọṣẹ́ yẹn náà ti domi tútù síwájú, ó yẹ káwọn náà wá jèrè ẹ̀?
Ẹ ó yẹ kó jèrè ẹ. Ìyẹn ni mo ṣe sọ pé èyí tó ń kó wọn jẹ gan, tí ò bá fẹ́ jẹ́ alánìkan jẹ, wípé wọn ti ẹ̀ rorí pé òkè wọ́n ti ẹ̀ fẹ́ ṣe agreement pẹ̀lú ọ̀gá, ohun tó ń kó àwọn ọmọ yẹn jẹ, ṣe ló dẹ̀ yẹ kó máa kó wọn jẹ. Tó bá wá dé stage kan tó rí pé à, òun ti kó wọn jẹ dé level yìí o, pé òkè, gbogbo wa, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká ṣe agreement. Tó bá ti dé stage kan, torí inú yín ẹ lè ti jẹun yóò tán, kẹ́ wá sọ pé à, ẹ fẹ́ lọ dá iṣẹ́ yín lẹ̀, ẹ wá máa béèrè owó, ẹ máa ṣe, ẹ máa mọ̀, ẹ get. But tí written agreement bá wà pé, ah, okay o, àti bá yín ṣiṣẹ́ 10 years, 15 years, after that 15 years ńkọ́, ṣé a lè máa lọ fúnra wa? Ah, okay, o lè máa lọ o, iye báyìí ni mo lè fún ẹ láti fi sọ pé, ah, o ṣé o, ẹ̀yin o ti bá mi ṣiṣẹ́ o, ẹ̀yin ọmọ ọ̀dọ̀ rere, àbáwọn náà yẹn máa ń pè, gba royalty kí wọn náà máa lọ. Bó ṣe yẹ kó rí nìyẹn. Kò yẹ kó di pé, ah, kéèyàn wọn kàn dìde, ah, kíní yẹn ti bí wọn nú ni, wọn ò rí nǹkan kan ṣe sí. Wọ́n ti try láti pè é, wọ́n ti try láti sọ̀rọ̀. Ǹgbà tí ọ̀rọ̀ yẹn ò bá dúnà, tí ò gree, lọ́n ṣe máa decide pé ó yá, káwọn bọ́ sórí social media.
Káwọn wá sọ tí wọ́n ń bẹ̀.
Ó ti parí.
Tọ́. Ọ̀rọ̀ rèé o. Ìlú gángan lọ̀rọ̀ ilé ayé. Yorùbá wípé bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ní ó kọ sọ́mọ ẹlòmíì. Ẹ̀yin náà ti ṣàlàyé ní ojúwòye tiyín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tọ́ n tó wá kù báyìí ni wípé ẹ bá wa kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí, ẹ dárúkọ yín fún wọn.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o. Èmi náà nìyí o, ọmọ kékeré ara mi, Adéọlá Adébáyọ̀ Dínà.
Tọ́, ẹ ṣeun o. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan lọ́kàn. Ẹ lọ sí comment section, a lè jọ pàdé ńbẹ̀ kẹ́ á mọ èrò tiyín pẹ̀lú ohun tó wà nílẹ̀ yìí. Tèmi tí ń tòótọ́, a mọ̀ pé ẹ̀yin lè yan wa, àwa náà sì lè yan yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Ẹ má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube. Ẹ bá wa lọ síbẹ̀, ẹ try, ẹ like, ẹ subscribe, kẹ́ dẹ̀ wò ó, kẹ́ share fáwọn ẹlòmíì. Ẹ rẹ́rìn àrín tàkìtì fún ìgbélárugẹ àṣà àti èdè wa ni. Tèmi tí ń tòótọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mọ̀ pé tí wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá o, ẹ máa share fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textile ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà.
Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation.
Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028.
Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles.
Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience.
And safety of your parcels and luggages are so paramount to us. For further enquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.